Gbọ́ wo ní di.
Àṣẹ.
A fẹ́ ti ẹnu àlọ́ tá a bẹ̀rẹ̀ níjèló, a fẹ́ tẹnu ẹ̀ bodò kó lọ momi. A fẹ́ tẹnu ẹ̀ bodò kó lọ momi. Ẹ̀yin èwe, mo sọ fún wa pé ajá dẹ̀ parí gbogbo àgbò yẹn pátápátá, kò sí kankan tí ìjàpá rí jẹ́ ń bẹ̀, egun nìkan ló kù. Ẹ dúró ná, kí ni àlọ́ ẹ̀kọ́ wa? Kí ni àlọ́ ẹ̀kọ́ wa? Ó yá, Àdùkẹ́, sọ fún wa.
Ó kọ́ wa wípé ká má máa fojú olóore gúngi.
Ẹ bá ń fún látẹ̀wọ́. Ó kọ́ wa ká má máa fojú olóore gúngi. Kí ló tún kọ́ wa? Ẹ̀hẹ́n. Mo yin Olúwa. Ẹ́n? Mi gbọ́. Ká má máa hùwà ìkà, ká má máa ṣèkà. Kí ló tún kọ́ wa? Torí tí ìbá ṣèkà, kò yẹ kó pa olóore ẹ̀. Àgbò ni olóore ìjàpá nínú àlọ́ yẹn. Kí ló kọ́ wa? Kò sí nǹkan tó kọ́ wa mọ́. Ó kọ́ wa pé a má máa ṣe kí ni? Mi gbọ́, ẹ sọ̀rọ̀.
Ká má yọ̀lẹ.
Ká má yànlẹ. Ọ̀lẹ dẹ̀ ní ìjàpá lóòótọ́. Tó bá yànlẹ, igbó ò lè lè débi pé àgbò máa pàdé ẹ̀ lọ́nà. Ìdí àlọ́ mi rèé gbáǹgbáláká. Ìdí àlọ́ mi rèé gbàǹgbàlàkà. Tí mo bá parọ́, kí agogo ẹnu mi kó má rò. Tí mi ò bá parọ́, kí agogo ẹnu mi kó ró lẹ́ẹ̀mẹ́ta. Ẹ pàtẹ́wọ́ fún ìyá èwe. Ẹ pàtẹ́wọ́ fún ra yín, ẹ̀yin èwe. Gbogbo bí tẹ́ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ like, ẹ comment, ẹ follow, ẹ share. Bí ẹ ti ń ṣe bẹ́ẹ̀, iṣẹ́ yẹn á lọ viral. Ó dàbọ̀.